Ọ̀gá David alias Dìbò kó o sebẹ̀. Mo dákun tẹjú mọ́ ọ̀gá jọ́kàyà dìbò. Ká ti lórí làbá mórí ká. Ọ̀gá gák mórí níbi ìsọjí ìta gbangba èyí kì í bọ́ǹkì yá sí. Kó gbé báàjì kọ́rùn, oyè òpó oyè rẹ̀ léjọ. Ń bá dárúkọ ọjọ́ ọjọ́ kọ́ gbajúgbajà rẹ̀. Ó gbé báàjì ni, ó gbé kọ́rùn lé sáíká. Bẹ́ẹ̀ náà ní ṣe bá ń ṣètò káàkiri. Ìyẹn nípa ìmúrasílẹ̀ wí bọ́ǹkì bọ̀, bọ́ǹkì bọ̀, bọ́ǹkì bọ̀. Mọ ìyá o, ọ̀gá àwọn kan náà ní èdè á síbi kan tí ń ṣèdìbò. Nígbà kan ṣèdìbò líjẹ̀. Ó èdè ẹ̀ ṣọṣọ ṣọ́ọ̀ṣì kan wọ̀ lé yí wa. Ṣùgbọ́n ọ̀ṣọ́ ẹ̀rọ àwọn kan ń ṣàbójútó ìdìbò. Ṣùgbọ́n ó yanilẹ́nu wí ọ̀gá pásítọ̀ ó gbà bọ̀dé. Wà mú ìbọ̀dé kọ́ gbà. Ìbọ̀dé dìbò kó sebẹ̀. Ìbọ̀dé dìbò kó sebẹ̀. Àwọn ọ̀rẹ́ náà ké ó lé. Kọ́ bá ti yà bọ̀ bá lé kọ̀rọ̀ kó wé. Ẹgbẹ́ bá ni mo fẹ́ dì kò. Ajá kò mú 5,000. Àmúlé ọlọ́. Ẹ̀mọ́ ètí wé ọ̀rọ̀ 5,000 náà bá wà rí mọ́ ìgbà kan ṣerú ìbò bá. Torí ọmọ wí ṣe likini ní léèsì. Ní léèsì. Torí kété wọn bá ti hàn bá. Ẹ̀yàn ara kọ èdè múra sílẹ̀. Ẹ̀ yóò tó a o. Ẹ̀ tó a ṣe bẹ̀ mọ́. Bọ́ kọ́nìyàn ṣe ba ọjọ́ ọ̀la rẹ̀ àtọrúkọ rẹ̀ kọ́nìyàn ṣe ba ẹ́ jẹ́. Kànkàn mú 10,000 kọ́, kàn mú 100,000 kọ́, bẹ́ẹ̀ mọ bí kò yóò gbé ọ dé. Ṣé ìkàn lè rí ọkàn ni? Ìlè rí ọkàn. Ìyẹn náà dé abọ́ síta. Àwọn ẹgbẹ́ yìí ṣe dáadáa. Àwọn gómìnà náà ṣe dáadáa. Òun náà ni. Bí gómìnà rin òun nígbà múrin náà dákọ. Ẹ fún ilé èsì. Ẹ sì borí kó gbé wọn débẹ̀. Ẹ sì bí ọ̀sán oko yìí. Bíríìjì ọ̀nà ìlera ti já, kẹ́ já, kẹ́ kàn án lébẹ̀. Ìyín gan èlé ba ayé jẹ́. Èlé ba ayé jẹ́. Ọ̀gá, ó yẹ kó lọ sí church kó yà ṣàtúnṣe o. Ìmọ̀rarin, ìmọ̀rarin, àwọn ìmọ̀, ìmọ̀rarin, ìmọ̀rarin. Ìgbà múrin ìmọ̀ wí ọmọdé lè má gbà. Ọmọdé, wàá mójú pa rẹ̀, wàá rẹ̀ kíní. Wẹ́ẹ̀ mọ̀ wí àìòyìn, àìòyìn, àìòyìn. Dìbò kó sebẹ̀ lẹ́rùn rẹ, pásítọ̀. Wàá kàn yá gbé ó ràn, wàá kàn yá gbé ó ràn, wàá kàn yá gbé ó ràn. Kàn mọ́ kíní hàn yín o. Kàrí káàdì rẹ bá, kàrí káàdì rẹ bá. Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Ẹ fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run ní kí mi yàwé ọ, kó ronú pìwàdà, kó ṣàtúnṣe ọ̀nà rẹ. Kẹ́ ti pẹ́ jù. Èsùn kò ṣe kan Ọlọ́run yóò dáríjì ọ́. Èsì. Ó wá ti rí ìrònú padà tọkàntọkàn. Mo mọ̀ wí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wẹ́ẹ̀rọ ni wí hàn. Wẹ́ẹ̀rọ ni wí hàn. Ṣùgbọ́n ìgbà kan Ọlọ́run dẹ̀ ti hu jáde bá náà. Ó yẹ kó ṣàtúnṣe. Ó yẹ kó ṣàtúnṣe. Kó dé yí padà tọkàntọkàn. Yọra rẹ kó nú wọn ni. Ó yẹ kó lè gbàgbọ́ gan. Kẹ́ ẹ lè rí rere débi pé kán bá kàn fẹ́ ṣerú kan burú bá lẹ́gbẹ̀ẹ́ rẹ. Àì máa nì. Àì ọmọbìnrin nì. Mo gbé yà lébẹ̀ wọ́n látúnṣe ríra o. Ó yẹ kó lè rí rere, ẹ̀rí ọkàn rere. Mọ́ pa lẹ́nu mọ́ o. Mọ́ pa lẹ́nu mọ́. Nítorí pé ìjọ ìdájọ́, òun lá jẹ́rìí lòdì sí ọ wí. Ṣé bí mo fà ọ́ létí? Wọ́n ló ẹ̀ gbọ́. Ẹ yẹ kó bá fẹ́ jọ ṣáká, jọ ṣáká. Kó bá fẹ́ jó ṣoko, jó ṣoko. Ọ̀ṣáká ṣoko, ẹ yẹ ọmọ ènìyàn. Kó a gbé ó, kó máa ṣètò ètò ìsọjí bọ́ǹkì. Kó dẹ̀ ṣùgbọ́n náà dẹ̀ á gbé ó dìbò kó sebẹ̀ kò. Ọ̀rọ̀. Wẹ́ a jẹ ọ́, yà já ọ́ lébẹ̀. Padà sọ́dọ̀ Ọlọ́run, kọ́ rẹ̀ akọrin. Mo ti padà, mo ti padà sọ́dọ̀ rẹ o bàbá. Kó bá ti kọ́, akúkú tí ẹ gbà ọ́. Dáfídì gan kò ṣe kíní. Ìmọ̀ ta mí nu kúrò níwájú rẹ. Ikọ̀ mo gba ẹ̀mí mímọ́ rẹ kúrò lọ́wọ́ mi. Ikọ̀ dá ẹ̀mí ìsọjí, ẹ̀mí ìgbàlà rẹ, ikọ̀ dá padà sínú mi. Kó sọ ọkàn mi, kó sọ di tuntun.
Lórúkọ Jésù Kristi, kò padà rẹ sọ́dọ̀ Jésù, á ṣètẹ́wọ́gbà wàhálà láfíà. Orúkọ mi ni Òjó ọmọ Àbálábíntán ọdìsín.